Fẹ́ yàn.
When men want to choose, they choose the best and always from in the front.
Bí ènìyàn bá fẹ́ yàn, wọ́n máa ń mú èyí tó dára jù. Ó dẹ̀ sì máa ń wà níwájú.
When grace want to choose, grace will choose from behind.
Tí oore ọ̀fẹ́ bá fẹ́ yàn, á yàn láti ẹ̀yìn.
But when mercy want to choose,
Tí àánú bá fẹ́ yàn,
he will choose unfit,
á mú ẹni tí ò yẹ.
Unfit one,
Ẹni tí ò yẹ.
Unfit.
Ẹni tí ò yẹ rárá.
Tó o bá fojú di àánú,
If you look against mercy,
ìrìn àjò òfo ló rìn wáyé.
you have an empty journey.
Wojú mi, àwọn tó wà lókè, wọn débẹ̀ yàrá ipá.
Look at me. Those at the top, they didn't get there through struggle. Prayers.
Ní yàrá àdúrà ni àánú wà.
Mercy is in the room of prayers.
Àdúrà tó le jù láyé,
The prayer that is toughest in this world is for you to shout, "Have mercy on me."
ó ní kó ké wípé, "Ẹ ṣàánú mi." Sórí tó o bá ti wí, mọ̀nàmọ́ná ọ̀run ó dẹ̀ kọ yẹ̀rì.
So once you say it, the standing from heaven will open.
Wọ́n á dẹ̀ change protocol látọ̀run wá.
And the protocol will be changed from heaven.
Torí àánú tó pè, òun ló wà lórí ìtẹ́.
Because of mercy that you have called. Is the one that's on the throne.
Òun ni wọ́n pè ní Jésù.
Oh, it's the one they call Jesus.
Máìkà pólì Mo fi ọ̀kẹ́.
Aye. I want you to shout.
Ẹ fi àánú gbé àánú mi láyé mi.
I said, "Mercy to
Oh.